Bá kọ tó lè mórí ọba wú? Èdè wo la bá pè tó lè múnú ọba dùn? Pẹ́pẹ́yẹ ní láti pọn ọmọ lọ́jọ́ ìbí ọba orin. Kí làbá kọ tó lè mórí ọba wú? Èdè wo la bá pè tó lè múnú ọba dùn? Pẹ́pẹ́yẹ ní láti pọn ọmọ lọ́jọ́ ìbí ọba orin. Ìràwọ̀ kan yọ nísànmọ́ lọ́jọ́ kan o, dédé ọjọ́ keje oṣù kẹjọ ló bọ́ sí. Ìràwọ̀ yìí mọ̀lẹ́ ó sì dára gidi yẹ́yẹ́ o. Gbogbo aboyún jẹ̀rán rẹ̀ pé lọ́dọ̀ tèmi ní ajá sí. Ìdílé okùn ọlá ló sọlẹ̀ sí nìbàdàn. Àbẹ̀ní ọlá tó kún bọ̀ lọ́lọ́kọ̀ tó bá wáyé. Àyìnlá Akóredé lórúkọ Yorùbá tí wọ́n fún. Muhammadu Saheed lórúkọ Mùsùlùmí tó ń jẹ́. Àrẹ̀mú kí làbá kọ tó lè mórí ọba wú? Èrè kí làbá sọ tó lè múnú ọba dùn? Pẹ́pẹ́yẹ ní láti pọn ọmọ lọ́jọ́ ìbí ọba orin. Kí làbá kọ tó lè mórí ọba wú? Kí ni? Èdè wo la bá pè tó lè Èdè wo la bá pè o? Pẹ́pẹ́yẹ ní láti pọn ọmọ lọ́jọ́ ìbí ọba orin. Òṣùpá Sáyídì bàbá Súlíyà. Kọ̀ǹkó lóyò ìgbà kan. Ìkókó ọjọ́ sì máa lọ tí ìdàgbà yó. Ọjọ́ tàbí ẹ bó ṣe wá dàbí àná. Ìrántí ọjọ́ ìbí Akọ́rẹ́dé ti bèrè ọpẹ́ o. Torí pé wà lọ kọ́rẹ́dé inú ìdílé rẹ̀. Ṣàìdó Òṣùpá ọmọkùnrin ọlá aláìlá. Kọ̀ǹkó lóyò ìgbà kan. Ìkókó ọjọ́ sì máa lọ tí ìdàgbà yó. Ọjọ́ tàbí ẹ bó ṣe wá dàbí àná. Ìrántí ọjọ́ ìbí Akọ́rẹ́dé ti bèrè ọpẹ́ o. Torí pé wà lọ kọ́rẹ́dé inú ìdílé rẹ̀. Bàbá Yétúndé ìrántí ọjọ́ ìbí rẹ̀. Ó ní ohun tó yẹ ká fi ṣe, ọpẹ́ ló yẹ kó pọ̀. Bàbá Malik lọ́jọ́ ìbí rẹ̀ kọ́kọ́ káwọn àfáàjọ. Kí wọ́n ṣàdúrà wípé kó sọ̀pọ̀ ọdún tí wọ́n bá wọ́n ṣe pírẹ́yà tán eléré lè bẹ̀rẹ̀ rẹ̀ o. Pẹ̀rẹ̀ àsálàtù kó wá forin ṣèdúpẹ́ fún ẹ. Òṣùpá Sáyídì mi ọba orin Àyìnlá. Ọmọ wọn ní Ìbàdàn ọmọ mọ́ṣú òkun wọlá. Bàbá Akímù mi ìrántí ọjọ́ ìbí èèyàn. Ó ní ohun tó yẹ ká fi ṣe, ọpẹ́ ló yẹ kó pọ̀. Bàbá Súlíyà lọ́jọ́ ìbí rẹ̀ kọ́kọ́ káwọn àfáàjọ. Kí wọ́n ṣàdúrà wípé kò ń sọ̀pọ̀ ọdún tí wọ́n bá wọ́n ṣe pírẹ́yà tán eléré lè bẹ̀rẹ̀ rẹ̀. Pẹ̀rẹ̀ àsálàtù kó wá forin ṣèdúpẹ́ fún ẹ. Èrè àsálàtù oh yes. Àyìnlá ọmọ Ọlátọ́kùnbọ̀. Ọmọ Ọlátọ́kùnbọ̀. Àwa mi ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Lónìí Èdùmàrè dákun jẹ́ ó ṣàmọ́dún ọmọ Ọlátọ́kùnbọ̀. Saheed Òṣùpá ìgbà ọdún ọdún kan fún ẹ. Akórèdé ìgbà ọdún ọdún kan fún ẹ. Èdùmàrè tó ti ṣọ́ ẹ̀dùn ní tàwa yìí. Ya Rabbi jẹ́ kó tún ṣọ̀pọ̀ láyé o ìgbà ọdún ọdún kan fún ẹ. Àyìnlá ọmọ Ọlátọ́kùnbọ̀. Ọmọ Ọlátọ́kùnbọ̀. Àwa mi ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Lónìí Èdùmàrè dákun jẹ́ ó ṣàmọ́dún ọmọ Ọlátọ́kùnbọ̀. Òṣùpá mo bá ẹ dúpẹ́ fọlọ́hun. Bàbá Yétúndé mo bá ẹ dúpẹ́ fọlọ́hun. Èdùmàrè tó ṣọjọ́ ìbí ẹ dẹ̀rín. Táwọn rántí ọjọ́ ìbí ẹ bú sẹ́kún wọn mo bá ẹ dúpẹ́ fọlọ́hun. Àyìnlá ọmọ Ọlátọ́kùnbọ̀. Ọmọ Ọlátọ́kùnbọ̀. Àwa mi ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Lónìí Èdùmàrè dákun jẹ́ ó ṣàmọ́dún ọmọ Ọlátọ́kùnbọ̀. Àyìnlá ọmọ Ọlátọ́kùnbọ̀. Ọmọ Ọlátọ́kùnbọ̀. Àwa mi ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Lónìí Èdùmàrè dákun jẹ́ ó ṣàmọ́dún ọmọ Ọlátọ́kùnbọ̀.
Àwa tí a ti ń jẹun. Kọlọ́hún má bà bẹ̀ jẹ́ Oríyọmí má pa Saheed Òṣùpá olúfimọ́ bá orin.
Kábíyèsí o.
Ẹ̀mí tó gùn tí ó bó ṣì tán ni kọlọ́hún kó bá wa fún kábíyèsí ọba orin. Torí mo wá sí ilé ìwé ọba orin nínú Olúfimọ́ ọ̀kan gbòógì ni mo jẹ́ Oríyọmí mi ò fi ṣakọ.
Wallahi tallahi gaskiya ne wallahi.
Mo kọ́ṣẹ́ mi débẹ̀ ní Oríyọmí mo gba freedom. Abdullahi àti Oríyọmí mo sin ọ̀gá mi ni tí n bá wá ń ṣoríire àníyàn mi ni sí ọ̀gá tí mo ní ló jẹ́ ń débi tí mo dé Oríyọmí kò sí kọ́nù kọ́ mi ò sápamọ́ síbi kan kí n máa sọ̀rọ̀ aburú nípa ọ̀gá mi Oríyọmí títí láíláíláíláí látànà títí dòní Oríyọmí títí dọ̀la ọ̀rọ̀ pé mi ò fẹ́ rí mọ́ kò ní ṣẹlẹ̀ sí mi sọ́dọ̀ ọba orin títí láíláí àmì o.
Wọ́n ní tí wọ́n bá ṣe rere, Bíbélì ló sọ bẹ́ẹ̀, Oríyọmí, tí wọ́n kò bá ṣe rere, ara kì ó ayá ọ. Lọ́jọ́ tó ní mo wá ń dúpẹ́, mo sì Saheed Òṣùpá ọba rin débi ayọ̀ ní.
Masha Allah.
Kò ní tán síbẹ̀, Oríyọmí, kó wọ́n láàníyàn mi sí, kó tún máa ga lọ sí ni. Kí má ṣe rí fàásẹ́yìn títí láéláé lágbolé Olúfimọ́ tí mo wà. Oríyọmí, mo lè fọwọ́ sọ̀yà pé mo ṣóríire lágbolé Olúfimọ́. Ní gbogbo kíbi tí ń bá dé, nígbà tóun ti mọ́ Kẹ́hìndé wọn mo rí Yọ̀mí Òṣùpá, wọn á sọ bẹ́ẹ̀.
Hello ọ̀rẹ́, báwo ni? Mo wà òkè. Wo mi ní much láti sọ, mo kàn fẹ́ introduce ẹ sí kinní kan ni. Wo, má worry, wà love ẹ̀ tí má ti sọ fún ẹ. Àtìbà TV channel ní YouTube, kan subscribe sí. Ó láwọn fíìmù àtàwọn comedy tó wà òkè tẹ́ pé tí wọ́n bá wò wà kọ́gbọ́n bẹ́ẹ̀. Tó bá wò tán, wà á tún introduce ẹlòmíì. Tó bá wà ti subscribe sórí ẹ̀jọ̀, má gbàgbé láti comment o. Subscribe and comment to Àtìbà TV channel. O ṣé ọ̀rẹ́ mi, ó yá nàá, máa tún máa pẹ́ later.
E don happen. E don happen.